QH TV la fẹ́ máa gbọ́ o. QH TV la fẹ́ máa wò. Ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ìpolówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Ẹ̀fí tiwa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QH TV, Accra and beyond.
Iléeṣẹ́ QH Radio tá a wà ní Accra lórílẹ̀‐èdè Ghana, ibẹ̀ náà la tún wà tí a ti ń kí gbogbo ẹ̀yin tí ẹ tún jólólùfẹ́ wa pé ẹ mọ̀ ṣe ẹ mọ̀mọ́ tó káàbọ̀ sí ilé agodo QH Radio, iléeṣẹ́ tó jẹ́ pé iléeṣẹ́ alálùbáríkà ni, torí mo mọ̀ pé gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ fans mi náà, gbogbo yín pátápátá lẹ ti lálùbáríkà, tó dẹ̀ jẹ́ pé àlùbáríkà yẹn náà kò ní tán kúrò nínú ilé ẹnì kọ̀ọ̀kan yín. Àlùbáríkà yẹn kò ní tán kúrò nínú ilé ẹnì kọ̀ọ̀kan yín lágbára Ọlọ́run, nítorí pé ẹ̀ mójútó ṣe tiwa àti nítorí pé ẹ̀ ń fẹ́ tiwa, tẹ́ ẹ̀ ń gbà tiwa ní gbogbo ìgbà pé tó ẹ̀yin bá tiẹ̀ mọ ẹni tó bí Quadri Hamzat, ẹ jẹ́ ká máa nífẹ̀ẹ́ Ọlọ́run lára ẹ̀. Adúpẹ́ lọ́wọ́ yín o, ojú òde ní tì yín lágbára Ọlọ́run. Ẹ̀yìn ẹni rí ń gbé sọnù bí ò bá ṣe bí ọmọ. Ẹ tó káàbọ̀ sí ilé agodo QH Radio Studio eléyìí tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana. Tó ìjẹ́ wọ́n ní báyìí pé kókókó báyìí là máa ran fàdítì gbogbo ìṣẹ̀lẹ̀ tó bá ṣẹlẹ̀, àfi kí a fi ara balẹ̀, ká sì mọ̀ọ́mọ̀ ká tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́, ká yọ ti ẹlẹ́yàmẹ̀yà tàbí ẹlẹ́sìnmẹ̀sìn, ká yọ kúrò ńbẹ̀, nítorí pé nǹkan tá a bá fẹ́ kó dáa ó ní bá a ti máa ń ṣe é. Ìránṣẹ́ Ọlọ́run pọ̀ nílé ayé, àáfàá àtàwọn pásítọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ pé Ọlọ́run ò pè, ṣùgbọ́n tí wọ́n sọ pé Ọlọ́run pè àwọn. Ṣẹ̀dẹ̀ kúkú mọ̀ pé ẹni tọ́lọ́run bá pè náà, kò sí bá a ṣe fẹ́ rí, kò dẹ̀ sí bá a ṣe fẹ́ mọ̀ wípé Ọlọ́run ló pe onítọ̀hún. Àfi ọ̀rọ̀ ẹnu, ọ̀rọ̀ ẹnu, Ọlọ́run pè mí, Olúwa ló pè mí. Àwọn àáfàá náà sọ pé ṣe Ọlọ́run làwọn ń jẹ́, àwọn babaláwo náà sọ pé Ọ̀rúnmìlà àti Ifá òun ló bẹ àwọn ṣẹ́. Àṣírí pásítọ̀ kan ló tú ṣá, ibi tí mò ń lọ nìyẹn. Pásítọ̀ kan rèé tó ti kó sí gbàgà àwọn EFCC. Pásítọ̀ kan rèé tó ti kó sí gbàgà àwọn EFCC. Ẹ̀yin èèyàn, mo fẹ́ kẹ́ kọ́gbọ́n lórí ètò yìí, torí pé ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ pé ó ti mú pásítọ̀ ju bó ṣe mú ìyàwó tàbí ọkọ ẹ̀ lọ. Ṣe rí lẹ́yìn Ọlọ́run kò sí nǹkan kan mọ́ o, ẹ má jẹ́ tàn yín. Ìgbàgbọ́ nínú Ọlọ́run, a ní kéèyàn má ní pásítọ̀. Ọ̀rọ̀ tó wà nínú Bíbélì tí pásítọ̀ ń preach, ẹ gbàgbọ́ pẹ̀lú ọ̀rọ̀ tí pásítọ̀ ń sọ. Ṣùgbọ́n ẹlòmíì gba pásítọ̀ gbọ́ gan ju Bíbélì lọ, ẹlòmíì gbàgbọ́ nínú àáfàá ju Kùránì lọ, ẹlòmíì ti gbàgbọ́ nínú babaláwo ju Ọ̀rúnmìlà àti gbogbo àwọn ọ̀pọ̀ Ifá tó ń lò yẹn lọ. Ṣe rí kí adìẹ tó dáyé lóòótọ́, nǹkan kan ládìẹ ń jẹ. Nàbí sọ́rí, kí àgbàdo tó dáyé, nǹkan kan ládìẹ ń jẹ lóòótọ́. Ṣùgbọ́n ẹ̀sìn ìbílẹ̀ ó wà, àwọn tó sì ń practice àwọn náà pọ̀. Ẹ̀sìn mùsùlùmí ó dúró, ó wà, àwọn tó ń practice ẹ̀ pọ̀ rẹpẹtẹ. Ẹ̀sìn Kìrìsìtẹ́nì náà the same thing. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń pera wọn níránṣẹ́ Ọlọ́run nínú ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta tá à ń sọ yìí ló jẹ́ pé tẹ́ bá gbọ́ àṣírí ẹlòmíì, ẹ̀rù ó bà yín. Tẹ́ bá gbọ́ nǹkan tí ẹlòmíì ṣe, ẹ̀rù ó bà yín. Pásítọ̀ tá a sọ pé ó ti há sọ́wọ́ àwọn àjọ EFCC yìí, Mo máa mú ọ̀rọ̀ ẹ̀ wá fún yín láìpẹ́ yìí, tó jẹ́ pé ẹ sì láǹfààní láti rí bí ó ṣe lọ. Ẹ rí bó ṣe lọ. Ṣùgbọ́n ẹ jẹ́ kí n sáré fún yín ní ìròyìn kékeré kan tí ó sọ pé Adéwálé àti Fúnmiláyọ̀ tí wọ́n jẹ́ odi, bí a ṣe tọ̀ àwọn tó mọ̀ wọ́n àti bí wọ́n ṣe jọ wà tí wọ́n fi dàgbà, ó jẹ́ nǹkan tó yà wọ́n lẹ́nu. Àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta tá a bí, wọ́n ń gbọ́ràn, wọ́n sì lè sọ̀rọ̀ ní tiwọn. Yorùbá ní bá òkú ìṣe òtán o. Èyí ló dífá fún lọ́kọ-láyà kan tí wọn ò jẹ́ kí ìrètí wọn ó pin, bó tilẹ̀ jẹ́ pé odi ni àwọn méjèèjì. Adéwálé tó jẹ́ ọkọ ṣàlàyé nípa fífi ọwọ́ rẹ̀ sọ̀rọ̀ fún àwọn iléeṣẹ́ BBC Yorùbá wípé nígbà tí wọ́n bí òun, òun lè sọ̀rọ̀, ṣùgbọ́n nígbà tí òun dàgbà lòun ní ìjàmbá ọ̀kadà tó fa bí òun ṣe di odi tí ò lè gbọ́ nǹkan kan mọ́. Ó wá ṣàlàyé pé ìgbà tí wọ́n máa fi gbé òun dé ilé ìwòsàn tí wọ́n tọ́jú rẹ̀ tí ara rẹ̀ tó yá tán ni wọ́n ṣàkíyèsí pé kò lè gbọ́ ọ̀rọ̀ kankan mọ́. Ìlú Àkúrẹ́ ni Adéwálé àti Olúwafúnmiláyọ̀ ìyàwó rẹ̀ ti jọ da owó pọ̀ tí wọ́n jọ yan iṣẹ́ ránṣọránṣọ ní ààyò. Mo gbọ́rọ̀ láti kékeré, ìgbà tí òun dàgbà tó ọmọ ọdún 9 sí 10 lòun ya odi. Adéwálé ló ṣàlàyé pé iléèwé fún àwọn odi tó wà nílùú Àkúrẹ́ làwọn ti pàdé. Ọmọ iṣẹ́ Adéwálé tó ń ṣe òǹgbòfọ̀ fún BBC Yorùbá, Dámilọ́lá Fáróyè, ó ní ọ̀gá òun nínú iṣẹ́ télọ̀ Adéwálé ló kọ́ òun ní ọ̀pọ̀ nǹkan tí òun mọ̀ nípa fífi ọwọ́ sọ̀rọ̀ bíi odi títí tí òun ti gbayì ní ṣọ́ọ̀ṣì àti ohun táwọn bá ń ṣe tó ń ṣe máa ń ṣe àyàn ògbófò fún wọn bẹ́ẹ̀. Ní báyìí, Adéwálé ti ń rán aṣọ ìgbàlódé suit tí àwọn alákọ̀wé máa ń wọ̀ tó fi mọ́ onírúurú àwọn aṣọ ìgbàlódé míì. Ẹ̀yin èèyàn, ìròyìn ìyàlẹ́nu nìyẹn jẹ́. Bákan náà ni ìròyìn míì jáde ní ẹnu eléyìí tí ó sọ pé akẹ́kọ̀ọ́ mẹ́ta di àwátì nínú ìjàmbá ọkọ̀ ojú omi ní Calabar. Ìròyìn ní àwọn akẹ́kọ̀ọ́ tó tó 14 níye ni wọ́n ṣalábàápàdé ìjàmbá ọkọ̀ ojú omi lọ́jọ́ Sátidé, tí mẹ́ta nínú wọn sì di àwátì nílùú Calabar tó jẹ́ olú ìlú fún ìpínlẹ̀ Cross River. Agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá náà, ASP Irene Ugbo, ló fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ tó sì ní àwọn dóòlà 11 nínú àwọn akẹ́kọ̀ọ́ náà, ṣùgbọ́n àwọn mẹ́ta mìíràn ti di àwátì báyìí. Ìṣẹ̀lẹ̀ náà ló wáyé ní dédé aago 3 ọ̀sán lọ́jọ́ Sátidé lásìkò tí àwọn akẹ́kọ̀ọ́ ń gba ìfẹ́ tí wọ́n ń gba afẹ́ nínú ọkọ̀ ojú omi ọ̀hún. Àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n jẹ́ akẹ́kọ̀ọ́ ètò ìlera tí wọ́n wá láti orígun mẹ́rẹ̀ẹ̀rin orílẹ̀-èdè Nàìjíríà láti kópa nínú àpérò NIMSA eléyìí tó ń lọ lọ́wọ́ nílùú Calabar. Nínú ìgbìyànjú wọn láti mọ̀ nípa ìlú náà ni àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún ni wọ́n ti mórílé ibi ìgbafẹ́ Marina Resort láti rin ìrìn àjò nínú ọkọ̀ ojú omi. Gómìnà Bassey Otu ti ìpínlẹ̀ Cross River ó ti pa láṣẹ pé kí ìwádìí bẹ̀rẹ̀ lórí ìṣẹ̀lẹ̀ náà. Otu sọ eléyìí nínú àtẹ̀jáde kan tí agbẹnusọ rẹ̀ Emmanuel Ogbeche tó buwọ́lù fún àwọn akọ̀ròyìn, níbi tí gómìnà ti ní ẹgbẹ́ ọkàn ló jẹ́ fún òun bí wọ́n ṣe sọ pé wọ́n ti ṣàwárí àwọn akẹ́kọ̀ọ́ mẹ́ta ọ̀hún. Ó wá rọ àwọn ẹ̀ṣọ́ aláàbò láti gbìyànjú lórí rírí àwọn akẹ́kọ̀ọ́ náà kí wọ́n sì padà sọ bí ó ṣe jẹ́ sọ́dọ̀ àwọn mọ̀lẹ́bí wọn. Bákan náà ni gómìnà ní gbogbo àwọn tó lọ́wọ́ nínú bí ọkọ̀ ojú omi náà bó ṣe ní ìjàmbá ni wọ́n yóò fi imú fín ata òfin tí ìyà tó tọ́ yóò sì jẹ wọ́n. Ìròyìn yìí ó ló bà òun lọ́kàn jẹ́ púpọ̀. Yàtọ̀ pé mo jẹ́ gómìnà gan, ǹjẹ́ ẹ mọ̀ pé yàtọ̀ sí pé mo jẹ́ gómìnà, àbíamọ tún ni mí pẹ̀lú. Ó yani lẹ́nu pé àwọn èèyàn tó tó iye náà wọ́n wà nínú ọkọ̀ ojú omi èyí tó léwu púpọ̀. Èyí ló sì fa fífì tí ọkọ̀ ojú omi náà fì tó fi di pé ó wá rì. Púpọ̀ àwọn tó wà nínú ọkọ̀ ojú omi ni wọ́n sọ pé wọn kò wọ aṣọ ìdáàbòbò rárá Lélẹ̀ tó jẹ́ pé ó sì léwu díẹ̀. Now, ẹ já padà sọ́dọ̀ pásítọ̀. Mo sọ fún yín pé ìròyìn kan jáde tó sọ pé pásítọ̀ kan ó kó sí gbàgà àwọn ọlọ́pàá. Pásítọ̀ tá a dé ń sọ yìí, ẹ má jẹ́ ń sọ̀rọ̀ jù, ẹ gbọ́ bó ṣe jẹ́ gangan, ẹ gbọ́ bó ṣe jẹ́.
Pásítọ̀ yìí ti há sákóló EFCC ńìlọrin, ẹ̀sùn jìbìtì ni wọ́n fi kàn án. Onídàájọ́ Fúnṣọ́ Lawal ti ilé-ẹjọ́ gíga kan tó wà nílùú Ìlọrin nípínlẹ̀ Kwara ti ní kí Pásítọ̀ Tèmídayọ̀ Ẹ̀sẹ́yìn ti ìjọ Living Faith tí a tún mọ̀ sí Winners Chapel nílùú Ìlọrin sì lọ́ọ́ máa gbatẹ́gùn láhàámọ́ Economic and Financial Crimes Commission, EFCC, títí tí ìgbẹ́jọ́ yóò fi wáyé lórí ọ̀rọ̀ rẹ̀. Ẹ̀sùn tí wọ́n fi kàn án ni pé ó lu fásitì Landmark tó wà nílùú Òmù-Àrán nípínlẹ̀ Kwara ní jìbìtì owó mílíọ̀nù 19 lé ẹgbẹ̀rún lọ́nà 300 náírà nípínlẹ̀ Kwara ní jìbìtì owó mílíọ̀nù 19 lé ẹgbẹ̀rún lọ́nà 300 náírà. Lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 21 oṣù kẹfà yìí ní àjọ tó ń gbógun ti ìwà jìbìtì àti ṣíṣe owó ìlú mọ̀kùmọ̀kù nílẹ̀ yìí, EFCC, fi páńpẹ́ ọba gbé pásítọ̀ yìí tó sì gbé e lọ sílé ẹjọ́. Àjọ tó ń gbógun ti ìwà jìbìtì àti ṣíṣe owó ìlú mọ̀kùmọ̀kù ọ̀hún sọ pé láàrin ọdún 2014 sí 2022 ní pásítọ̀ lu fásitì Landmark ní jìbìtì nípa sísọ dúkìá fásitì náà di tara ẹ̀. Ó tẹ̀síwájú.
Ẹ̀yin èèyàn, ṣe rí wọ́n ní ọ̀rọ̀ òfẹ́ ariwo, ẹni tó bá gbé yẹlé ti bú ẹkú fúnra rẹ̀. Ṣé ẹ rántí pé pásítọ̀ ni wọ́n ń sọ? Ẹni tí wọ́n ń sọ yìí, ó ní ẹni tí àwọn èèyàn lọ máa ń kúnlẹ̀ sí iwájú ẹ̀, ẹni tí àwọn èèyàn lọ máa ń kúnlẹ̀ sí iwájú ẹ̀ lójoojúmọ́ láti gbàdúrà. Òun lẹ́ni tá à ń sọ yìí o, tá ń pè ní pásítọ̀. Ọlọ́run ọba ọlọ́jọ́ èní kò ṣàánú wa. Ẹ jẹ́ ká wá owó mọ níwọ̀nba. Kò sẹ́ni tí ò láìkó owó, but wàá ṣiṣẹ́ fún owó yẹn ni. Tó bá ń wá owó, ó máa fi ọ̀rọ̀ yẹn ṣe ọ̀rọ̀ Bíbélì tó ní ẹ máa gbàdúrà láìsinmi àti láìsàárẹ̀. Ìyẹn ni pé tó bá ń wá owó, wàá máa ṣiṣẹ́ ni o, láìsinmi àti láìsàárẹ̀, kí Ọlọ́run kó dẹ̀ bá ẹ fi àlùbáríkà sínú iṣẹ́ tó bá ń ṣe, because iṣẹ́ tí ìbùkún tàbí àlùbáríkà bá ti wọnú ẹ̀, onítọ̀hún ó ti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, àdúrà rẹ̀ ó dẹ̀ ti gbà náà nìyẹn. Ẹ̀yin pásítọ̀, ẹ̀yin pásítọ̀, lóòótọ́ àwa ò sí ń bẹ̀ nígbà tó lọ́n pè yín, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n gbọ́kànlé yín, àgàgà àwọn tó jẹ́ àwọn obìnrin. Ọkùnrin míì náà wà bẹ́ẹ̀, but obìnrin ló pọ̀ jù, tó jẹ́ pé obìnrin míì gba pásítọ̀ gbójú ọkọ ẹ̀ lọ, obìnrin míì gbàgbọ́ nínú àáfà jọkọ ẹ̀ lọ, obìnrin míì gbàgbọ́ nínú babaláwo jọkọ ẹ̀ lọ. Ẹ̀yin pásítọ̀, ẹ̀yin àáfà, ẹ̀yin babaláwo, tọ́lọ́hun ò bá pè yín, ẹ jọ̀ọ́ ẹ má pera yín o. Kẹ̀dẹ̀ má máa fi orúkọ Ọlọ́run, ẹ má máa fi lu jìbìtì fáwọn èèyàn. Ẹ rántí pé àwọn tó sáré wá bá yín, wọ́n ní problem, nǹkan kan ló ń lé wọn tí wọ́n fi wá. Tán bá ti dé, ẹ bá wọn sòótọ́ ọ̀rọ̀. Tí wọ́n bá ti dé, ẹ bá wọn sòótọ́ ọ̀rọ̀. Tó ìròyìn tó kọ́kọ́ jáde ta ni àfitó yín létí lọ́wọ́ fẹ́rẹ́ńjógire. Á tún pàdé ní abala kejì. Ẹ ṣé gan ni tẹ́ ń gbọ́ wa.
QH TV la fẹ́ máa gbọ́ o. QH TV la fẹ́ máa wò. Ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ẹgbẹ́ polówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Ẹ̀fẹ̀ tiwa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QHTV, Accra and beyond.